Ṣé kí n fẹ́ léyìí ṣe bàtà mi o?
Usanjakuta.
Igi lẹ́yìn ọbẹ̀ mi. Ó bá ti sọ fún mi ò jàre.
Wá gbà mí o, wá gbà mí.
Bá mi wá.
Ọkọ mi o.
Ìfẹ́ mi o.
Níbo ló wà o?
Ṣé kí n kí ẹ?
Ní orí kí ẹ.
Ṣé o máa wálé?
Igi lẹ́yìn ọgbà mi.
Ṣàngó Olúkòso, bàbá mi, àjàrà aná fúnra rẹ̀, iná lójú, iná lẹ́nu. Ọmọ rẹ̀ Àjàdí ni mo gbé wá o, torí pé kí ni ọjọ́ tá a bá pe eégún léégún jẹ́, ọjọ́ tá a bá pòrò lọ́rùn ń gbọ̀nà. Ìlú ò ní tóbi títí kápá òrò mọ́ka, àgbéjó àgbégẹ̀gẹ̀ lọmọdé ń gbèrú ẹ̀sìn. Àjàdí mo gbé wá, kó o gbà á kó o dá padà, òun rè kó o dá padà. Àjàdí rèé o, kó o dá padà lẹ́yìn ọjọ́ mẹ́ta bó o ti mọ̀ ń ṣe. Bàbá mi, ṣùgbọ́n yín rè. Ó jájájá o! Ó jájájá o! Ó jájájá o!
Ebe nkóbá kò so ṣàbò. Ewé ewé ìnèrè o. Ọ̀rọ̀ nígbà dé balẹ̀ akọ mi. Àmọ́ olóní jíjáyé májà àríwá dógún náà tó akúnparọ̀ jẹ́ fẹ̀jẹ̀wẹ̀. Oní ayòdòdó àti sẹ́jà bòbó tú alára àpàjágù. Bọ̀jọ̀gbọ́ balẹ̀ àkóso. Sọ̀nkó balẹ̀ àfọ̀rọ̀tò.
Ẹ bá ń bàbá kò tó Ṣàngó. Ewé ewé lèrè o. Ọ̀rọ̀ nígbà dé balẹ̀ ọkọ mi. Ọmọ olómi tí jẹ́ yèrè mọ́já. Àríwọ̀dọ̀ òkúlù tí ẹkùn pẹ́rẹ́ jẹ́ fẹ̀jẹ̀wẹ̀.
Àmọ́ olóní
Oní èrè òdòdó anífẹ̀jẹ̀wò kọjú.
àríwá parọ́ jẹ́ fẹ̀jẹ̀wẹ̀.
Alára pàjágùn Ṣàngó.
Ayòdòdó àti sẹ́jà bòbó tú alára àpàjágù. Bọ̀jọ̀gbọ́ balẹ̀ àkóso. Sọ̀nkó balẹ̀ àfọ̀rọ̀tò. Arámọ̀lókun bọ́mọ lọ, kókó ń bàrí àròbóra ajá òkú. Àkóbájáyé onínà so lókun lè gbòòrò àbísókun. Àtẹ̀sámọ̀mọ́ bẹ́ kókó yá. Àgbéyà kó má ṣàna ọkùnrin wáwá kúkú.
Wò ó, ṣe ni kó sára gírí kó mọ́kàn rẹ̀ kó ń bẹ́ o.
Mọ́kàn kú mi. N tó ń sọ òye mi o. Kí n mọ́kàn kú òun odidi ọmọ. Kí n gbàgbé rẹ̀ sọ̀ nǹkan.
Ní síbi tí báwọn.
Ẹbí tí mò wà ní.
Wò ó, mi sáà lè máa wọ̀ kọ́ ọmọ abara jẹ́.
Ẹ wá gbà mí.
Wò ó, bẹ́ẹ̀ ni, ọmọ kòkòrò sọ̀rí, àṣírí kan ń bẹ nípa òrìṣà Ajákúta tí wọ́n ò mọ̀.
Ọmọ mò ń sọ̀rọ̀ rẹ̀ o.
Ṣùgbọ́n ẹnu mi kọ́ ló ti gbọ́ o.
Àṣírí ń pè ọ̀sán Ajákúta.
Ẹ ǹlẹ́ o.
Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀.
Ẹ dákun, ń bí olùsọ ayé ìdánmọ̀ mi padà. Ẹ ṣé kèétó ni? Ṣé wọn ò ní sùúrù tó? Wọ́n pè kí n já mi bẹ́ẹ̀ o, wọ́n bí mi nínú o. Jẹ́ kí n sọ tẹnu mi o. Ẹ dákun, ṣé wọn ò tí ì rọ̀jú tó ni? Àbí wọn ò ní sùúrù tó?
Èyí kò mú odidi ọmọ yóò kàn gbàgbé rẹ̀ sá. Torí pé ẹ sọ̀rọ̀ lé. Ẹ dákun o, bàbá ń Ṣàngó, ẹ bá ń gbọ́ ọmọ mi o. N ò ṣe Ṣàngó mọ́ o. Ẹ bá ń gbọ́ ọmọ mi, n ò sòsà mọ́.
Àjíkẹ́.
Òòṣà bó lè gbèmí ṣe bí bó ṣe bá mi ni o.
Àjíkẹ́.
Mọ́ jí mi kẹ́ mọ́. Mo ní n ò sòsà mọ́. Bá ń gbọ́ ọmọ mi.
Sùúrù. Wá o, èmi kan ti fẹ́ bí ẹni ìbéèrè kan tẹ́lẹ̀.
Ìbéèrè.
Bẹ́ẹ̀ni. Ṣé ọmọ Olúkòso òun làjàdí?
Ẹ wá gbà mí. Ń bọ ọmọ já sí. N ò rìnrìn àwàsà yín fèkú ọlọ́mi. Mo rìnrìn náà bínú o. Ṣé mo sọ wá gbére ní?
Ọ̀ wí bẹ́ẹ̀.
Ìbéèrè tí n bá bí ọ ní kò dá lóhùn.
Ìbéèrè la bí mi.
Ìbéèrè mo bí ọ o.
Pé mo lọ sun alẹ́ kan bì kan, mo wá gbọmọ rẹ̀ wá fún ọ, àbí bá nǹkan?
Ẹ mo ní ìbéèrè tí n bá bí ọ ní kò dá lóhùn.
Ẹ wá gbà mí.
Ẹ ó tó tó, ó ti tó, ó ti tó, ó ti tó.
Ẹ kí ló ń jẹ́? Abọ́ rẹ̀ àbí abọ́sẹ̀ àbí kí ló ń bọ̀? Wọn mọ wọn bọ̀ mọ́. Bí n bá ilé rọmọ mi bí lè ní bá sú. Ọ rí wèrè. Ìṣe ọ sakasaka. Bẹ́ẹ̀ ni mo sọ. Obìnrin ló mọkọ rẹ̀ láti òkè désàlẹ̀. Ǹjẹ́ wọ́n fọ kóbìnrin ni mí? Mo mọ̀ ọ́, mo mọ̀, mo tún ọmọ. Bẹ́ẹ̀ ni. Bí n bá rí ọmọ mi tílẹ̀ òní bá sú. N tí ń ṣe fún ọ, ara rẹ̀ kọ̀.
Ẹ bọ́bá wa jẹ́ bẹ́ẹ̀. Bọ́bá jẹ́ pé ọmọ Olúkòso òun làjàdí. Ẹ mo yọra rẹ lẹ́nu. Bàbá mi ni Ṣàngó Olúwẹ̀kù, àyàrá náà, akata jẹ́rìjẹ́rì.
Ẹ wo.
Iná lójú iná lẹ́nu.
Wọ́n ọmọkùnrin, wọn mọ gbogbo nǹkan wí wọn kò yé mi, kò sì kàn mí rárá. Ntọ́ bá fi bọ́ Ṣàngó rẹ nìkan lọ fi bọ́. Ṣé èso ọmọ mi lọ fi bọ́ Ṣàngó? Bí o bá padà wọnú ilé yìí bá fa wọ́. Mọ́tò mi mọ́.
Àjíkẹ́, mo ní oní sùúrù.
Wọ́ ìbá fa. Délé ni oṣù náà kí n mọ̀rọ̀ mọ́.
Àjíkẹ́.
A ní délé ni
Mo ní oní sùúrù. Sọ fẹ́ gbọ́. Bó bá jẹ́ pé ọmọ Olúkòso òun làjàdí, Àjàdí ó wọlé ìwá. Mo sọ fún ọ.
Tó o bá tún fi ọwọ́ rẹ kàn mí. Ẹ wá gbà mí. Ńgbà téèyàn fẹ́ kó lọ mí, wọn wá ní sọ̀rọ̀ bí. Sùúrù kínníkínní. Ọ̀ fọwọ́ wáyà ọ̀ ń lọ mi, ọ̀ ń lọ mi lápá mú. Lẹ́tọ́ yẹ kó bá ń jájẹ. Kó o sọ fún pé wọn ò lè ṣàgbèrè.
Àjíkẹ́.
Nínú.
Èyí tí tó jẹun ni.
Mò ń bọ̀.
Wọn lọ wá roka.
Kó wá ròyàn ẹlẹ́sìn, ẹlẹ́rẹ̀gbẹ́, alábòsí, olóṣì, ọ̀rẹ́ ẹ̀yà.
Ó dáa.
Wá má débi mọ́ o. Wọ́n ń wo tiẹ̀ sọ̀rọ̀ mọ́, mọ́ bá tiẹ̀ lọ.
Má gbà mí lọ́mọ.
A ní ọmọ bá tiẹ̀ lọ.
Bá mi gbé ọmọ mi. Òrìṣà kò lè gbé mi, ṣé mi bí ó ṣe bá mi.
Baálé Ẹ dákun, mo fẹ́ bi yín o. Ṣé òòṣà ìdílé yín yìí wọn mọ̀ ṣe jù báyìí? Ṣé àṣejù owó ọ̀rọ̀ wọn báyìí? Ṣé bọ́jọ́ mẹ́ta wọn fẹ́ fi sọ̀rọ̀? Àná lọ́jọ́ kẹrin, ọmọ ò sì tí ì dé padà. Ẹ dákun, kí ló dé? Bí wọn ò bá tiẹ̀ ro gbogbo nǹkan, ṣé wọn ò gbọ́dọ̀ ro ìkúnlẹ̀ oṣù 9 mi ni? Bí wọn ò bá tún wá rèyùn, ṣé wọn ò gbọ́dọ̀ ro ti ọjọ́ tí mo rọbí? Àbí wọn ò mọ ìrora tí mo jẹ́ kí n tó rọmọ ń bí ni? Èyí ò mọ gbọ́mọ lọ́mọ ọlọ́kọ́ mọ̀ gbé padà bí?
Àjíkẹ́.
Ẹ̀wọ̀n rírù rẹ̀ ni mo ṣe ń béèrè. Ẹ dákun o, wọn ò fẹ́ wàhálà o, torí Elédùà ẹ mọ ibẹ̀ yín o. Ẹ bá ń gbọ́mọ mi o. Ẹ wo, mo ti mú mọ́ra, ó ti tó báyìí. Ó tó gẹ́ alùbàtà kan ìdarin. Ẹ dákun, ẹlẹ́nu rúrùn ló lámùyẹ, ẹ bá gbé nǹkan mi.
Àjíkẹ́ àyà.
Bó bá ẹ Ẹ̀hún ni.
Ẹ ní sùúrù.
Àmọ́ sùúrù mi ò ní jò ní lọ. Bẹ́ẹ̀ ni, gbogbo pé mo fẹ́ ní sùúrù pátápátá mi kò wá gbọ́dọ̀ jálẹ̀ lọ.
Ẹ sọ wá rò pé inú mi ń dùn sí nǹkan tó.
N ò pé báwọn lórí o.
Ọ rò pé mi.
Ẹ máa gbọ́ tèmi o, ẹ wo bá lè mi. Bó bá ti sè lẹ́yìn pé kọ́mọ mi ó dúró lónìí, pátápátá mo fún yín dalẹ̀, bí ò bá ti dé, nǹkan mi ò ṣẹlẹ̀ o. Bẹ́ẹ̀ ni o, n ò ní sùn, ẹ̀yin náà sì ní lójú oorun ò bá lè mi. Ilé yóò jọ gbóná mọ́ wa ni o.
Àjíkẹ́, Àjíkẹ́.
N ò jí nǹkan kan ká báyìí o.
Ní sùúrù. Èmi náà ń gbìyànjú. Sọ wá rò pé mo fọwọ́ lẹ́rán, mo dákẹ́ ni, ń ṣe nǹkan kan. Mo ń gbìyànjú, mo ti sá sọ́tún, mo ti sá sósì. Nǹkan tí mo fẹ́ kọ́ ṣe nísìnyí ni pé kó ní sùúrù.
Mo ti gbọ́.
Ní sùúrù, kó fara rẹ balẹ̀.
Ẹ lẹ́ sá sọ̀tún, ẹ sá sósì.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá sá sórí àjà, ẹ̀yin wọn kàn mí o. Ìwọ lálágbára àlù. Kò kàn mí. Ọmọ mi ni mo fẹ́ fojú mi méjèèjì rí. Àìṣe bẹ́ẹ̀, wọ́n ìbọn mú nǹkan lẹ̀. Kékeré kan, ìbọn pọ̀ pìtìpìtì, bẹ́ẹ̀ mo wí fún ọ.
Àjíkẹ́. Àjíkẹ́.
Fún mi ò jàre.
Yóò wá sọ mí dèkejì sẹ́yìn àbí mo wá dẹni tí ò mọ̀ sí mọ́? Àjíkẹ́, ó ní sùúrù ni o. Ó ní sùúrù ni o.
Ìfẹ́ mi o.
Ifá ní bó sí mi òun sí bá jọ ń gbénu ilé wọn máa fi ra wọn lọ́mọ jóná.
Bá ṣe èrè òun aṣèrè bá jọ ń sùn lọ́dẹ̀dẹ̀, wọn máa tẹra wọn lọ́mọ pàdé àfọ̀ Ọ̀rúnmìlà. Ifá lọ tẹ Ṣàngó nífá. Ká pé ọmọ ìkọ́fà ilé Ọ̀rúnmìlà ni, ká wò ó ọmọ ìkọ́fà ilé Ọ̀rúnmìlà ni, ká bíyèsí ọmọ ìkọ́fà ilé Ọ̀rúnmìlà ni. Ṣàngó kí o má jà nílé awo. Abọ̀rẹ̀ Jàkúta, ohun tí ẹ bá wà yìí, Ifá sọ̀rọ̀ tó pọ̀. Ifá ní ọmọ tí à ń wí, Ifá ní bàbá ń gbọ́ ọmọ ṣeré lọ́wọ́, ọmọ sì ń gbé ọba ṣeré lọ́wọ́ ni. Ifá ní ogun tí wọ́n gbé tì yín àtàwọn ìran yín nígbà kan, òun ní Ṣàngó fẹ́ fi ṣẹ́, tó fẹ́ fi ọmọ tí a sọ yìí tó fẹ́ fi ṣẹ́ báyìí. Òun lọ́mọ yìí fi lọ tẹ̀ fún òwe kò dé. Ṣe ni Ifá sọ pé àsìkò ti tó, ṣe ni kí ẹ lọ lé, kí ẹ lọ rè máa sùn, kí ẹ máa falala. Àbẹ́ ìgbọ́ bí Ifá ṣe wí ni. Ifá ní òjò ọ̀gànjọ́ ní pé ìrókò rọ rírọ rírí. Adáfólúbàǹbí Àfọ̀njá ọmọ agbóde kìje. Ǹjẹ́ ta ní ń perí rẹ tó mi ò perí rẹ aládó? Ta ní ń perí rẹ tó mi ò perí rẹ Àfọ̀njá? Kí láì ráyè ṣẹ́tẹ̀ ìgbà ọ̀tá a sì fàgbọ̀n mọ̀ ṣẹ́ wọn lọ́tẹ̀. Ẹ ìyá wa, ǹjẹ́ ó dá yín lójú pé ọmọ tí à ń wí ọmọ abọ̀rẹ̀ ni?
Bàbá, ṣé ẹ̀yin náà ń fi nǹkan míì lọ̀ mí ni? Bí wọ́n ṣe wí náà ń jò ní inú pé sáwọn làwọn lọ́mọ. Bàbá, látijọ́ tí mo ti fẹ́ ọkọ mi, n ò mọkùnrin mi o, yàtọ̀ sọ́kọ mi nìkan ṣoṣo, n ò mọ ẹlòmíì.
Sáwù abọ̀rẹ̀ Jàkúta, ohun tí máa ń sọ ń bì ṣe ni fá ń sọ pé ọmọ tí à ń wí ọmọ rẹ ni. Mo kàn ń fi ọ̀rọ̀ gbé ìyá wa lẹ́nu jó ni o.
Ṣé ẹ gbọ́ sẹ́?
Ṣàngó ń ṣe Ṣàngó ṣiṣẹ́ lọ, ó ja ogun lọ ní ìyà tí wọ́n fi jẹ àwọn ìran yín, òun ni Ṣàngó fẹ́ fi ọmọ yìí ló fẹ́ fi bá wọn jà.
Ṣé ẹ gbọ́ sẹ́ báyìí?
Ṣàngó ń fẹ́ jà ní òun ni gbogbo tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí. Bàbá ń gbọ́mọ ṣeré lọ́wọ́, tọmọ sì ń bá bàbá ṣeré ni. Ẹ lọ sùn kí ẹ lọ falala. Ọmọ Ṣàngó ń bọ̀, ó sì ń bọ̀ pẹ̀lú ìṣẹ́gun ni bó ṣe jẹ́ nu. Kí ẹ lọ fọkàn balẹ̀ lọ́ọ̀kan bẹ̀. Ọmọ yìí ọmọ yín ni o, bó ṣe jẹ́ nu.
Ẹ wò bàbá, mo kàn fẹ́ kó wá gbọ́ ni, kó wá fi ti ara rẹ̀ gbọ́ wípé abọ́ rẹ̀ tí wọ́n ń pè mí lọ́tún, tí wọ́n ń pè mí lọ́sì, pé kì í ṣe tèké. Gbogbo nǹkan tó yẹ kí n ṣe létòlétò.
Bó ti ṣe.
Gbogbo ẹ̀ pátápátá mo ti ṣe. Ẹ kàn ṣe pé mò ń yẹrí rẹ̀ wò pé bóyá ó nọ̀sẹ̀ síta.
Alábòsí máa ń bẹ́nu ọkùnrin. Èyí tí mo fẹ́ yìí, ẹ kàn ń pè lábọ̀ rẹ̀ ni, alábòsí ni o. Ọlọ́ọ̀fìgbà kankan yẹ̀mí lẹ́nu wò, ọ̀fìgbà kan yẹ̀mí lọ́wọ́ wò. Ètò òbí mi ta ọ̀rọ̀ kínú. Ìbéèrè ni, èmi náà ti wá ṣèpinnu. Bá a ṣe ti ń bọ̀ yá yìí, mo ti ṣèpinnu mi lọ́kàn mi bá ti ń bọ̀. Pé lọ́dọ̀ bàbá ní ni mo gbé láti wákàtí lọ. N ò ṣe pupa mọ́, funfun ni mo fẹ́ mọ̀ ṣe nísìn. Bàbá, ẹ dákun, ẹ sún kí n.
Níbo?
Mo fẹ́ bọ́dọ̀
Ìyá wa, ìyá wa, ẹni sùúrù. Àlọ́mọ tí à ń sọ yà lọ́mọ Ṣàngó ni. Sùúrù ni ẹ lọ ní obìnrin ń bẹ lẹ́ẹ̀dẹ̀ mi tọ́pọ̀ o.
Wọ́n lè gbọ́ ọmọ Ṣàngó wọ́dọ̀ ọ̀fà náà.
Ẹ dákun.
Bàbá ń wọ̀.
Bàbá ò lè wù mí ni.
Bàbá ń wọ̀.
Ẹ bàbá ti wù mí náà nù.
Jọ kí ni bẹ lára bàbá tí kò sí lára
Ẹ dákun. Abọ́ rẹ̀ Jàkúta, abọ́ rẹ̀ Jàkúta, ẹ bòmí sùúrù mu. Ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí kò sẹ́ni tí ó ṣe. Tí a bá ohun tóbìnrin ò bá tá a bá fi lọ ibi ohun tó ń dàrí o. Ẹ bomi sùúrù mú lọ́pọ̀. Ọmọ tá à ń sọ yìí, ọmọ tí bá sọ yìí, ọmọ Ṣàngó ni o.
Mo fẹ́ mọ ohun tó bẹ lára bàbá gangan ni o. Ibo ń bàbá fẹ́ gbé ẹdẹ tí ń lè gbé ẹdẹ tàbí tí ń ti gbé ẹdẹ.
Ẹ dákun, obìnrin pọ̀ tí ń bẹ lọ́ọ̀dẹ̀ mi o. Abọ́ rẹ̀.
Wọn rárá
Ẹ dákun, ẹ má ẹ dákun, ẹ dákun, ẹ má lọ ọ̀rọ̀ yìí pọ̀.
Bàbá ti ń wọ̀
Mo
funfun ti ń wọ̀.
Mo ti ní kí ẹ lọ kí ẹ lọ kí ẹ lọ falala. Ohun tí fá sọ òun là á sọ báyìí.
Mo lè sún bí o, mo lè gbé bí o.
Ṣe ní gbogbo ìpèsè tó yẹ. Ìyá wa, ìyá wa, ẹni sùúrù.
Ìgbèrí ń bẹ gbégbèrè wa.
Òzòjò lùdà mọ́dòdú tí mi ò rò wá. Ṣé kí n fẹ́ léyìí ṣe bàtà mi o?
Èmi ló dé. Àjàdí mi dà? Ń bóyá kó ti padà débí ni. Ṣàngó Olúkòso, àyàrá aná fúnra rẹ̀, àkàtà yẹ́rìyẹ́rì, iná lójú iná lẹ́nu, gbogbo ara iná. Èmi ló wá dé tájàdí mi ò tí ì padà wá. Ṣàngó dákun, àbí jẹ̀rẹ̀ Àjíkẹ́,
Ìbá rìn kò rìn lẹ́sẹ̀ rẹ̀ rí. Ṣàngó dákun, bàbá mi, bàǹdájàdì mi padà, bàǹdájàdì mi padà. Ọmọ rẹ làjàdí yìí, ọmọ Olúkòso làjàdí. Àjàdí ìsọmọ àlè, ó dá ń lójú. Èmi ló wá dé tájàdí ò tí ì padà dé. Ṣàngó dákun, dákun. Ah, Ṣàngó Olúkòso, akátá yẹ́rì yẹ́rì, dákun bàbá mi, bọ́ńdájáde padà. Ẹkùn, ta ló fẹ́ fara rẹ̀ wí Ṣàngó? Agbára ń bẹ, gbogbo ara ní kìkì agbára, gbogbo ara ní kìkì iná. Ń yọlọ lẹ́nu, ń yọlọ lójú, ta ló fẹ́ wojú Ṣàngó? Ayi, bàbá mi, dákun, dákun, bàǹgbẹ́jáde padà.
Ó bá ti sọ fún mi ò jàre.
Ọkọ mi ò, ọkọ mi.
Bá mi wá.
Ọkọ mi ò.
Ìfẹ́ mi ò.
Níbo ló wà o?
Ṣé kí n kí ẹ?
Ní orí kí ẹ.
Ṣé o máa wálé?
Igi lẹ́yìn ó bá mi dá o.
Ọmọ mi dà?
Àjíkẹ́.
Ẹ tún gbé lọ.
Mo ti sábó lóògùn sẹ́ni sá. Lágbára àwọn onílẹ̀, agbára Olúkòso, ó dá mi lójú pé Àjàdí ó padà sínú ilé.
Yóò fẹsẹ̀ rẹ̀ rìn wá bí? Lọ́mọ tuntun. Àbí ìkókó ni yóò rìn wọnú ilé fúnra rẹ̀? Àbí kí ni ìtumọ̀ ìtàn wíwùn?
Sọ̀rọ̀ nígbàgbọ́ nínú Olúkòso.
Ìgbàgbọ́ irú èwo?
Ò nígbàgbọ́ nínú Olúkòso.
Ìgbàgbọ́ irú èwo lo fẹ́ kí n ní?
Láwọn bàbá mi.
Bàbá òsì wo ni bàbá rẹ? Lọ́mọ tó yẹ kó ti dé látọjọ́ kẹta, òní ọjọ́ kẹfà ọmọ èdè, ọwọ́ ni nígbàgbọ́ náà bàbá rẹ. Wọ́n ọmọkùnrin mọ́ fa ìṣù lẹ́sẹ̀ o. Mọ́ jẹ́ kéṣù bẹ́ẹ̀ lọ́wọ́ sí ti ń ṣẹlẹ̀ yìí o.
Àjíkẹ́.
Iṣẹ́ èmi ti bẹ̀ ọ́ ṣáájú o.
Àjíkẹ́.
Ọmọ mi mo fẹ́ rí lásàlẹ̀ yìí o. Àjẹ́bẹ̀ kò sẹ́ni tí ó sùn nú èmi rẹ o.
Sẹ́mi ọkọ rẹ, èmi baálé rẹ ló ń lanu tó ń sọ̀rọ̀ sí ṣàkàṣàkà báyìí.
Tá ń lọkọ bẹ́túẹ́. Tá ń lọkọ bíntín. Tá ń lọkọ sá.
Lémi.
Ẹ.
Èmi.
Tá ní bílédè ọkùnrin. Bí ẹ bá ṣe pọkọ bẹ́túẹ́ ni ẹ́. Ń táwọn bàbá bàbá rẹ ti ń ṣe kọ́ ọ tó dáyé ńlọ́sẹ̀ tì yí o.
Sọ wá ń pè mí lékè.
Ń wọn mọ́.
Sọ wá ní wọn ò mọ sẹ́ẹ̀ mi ṣe ni.
Wọ́n tiẹ̀ lè rojọ́. Lálẹ́ eléyìí o, kò sórun fẹ́mi rẹ o. Ṣe ló dà pé o rò pé mò ń ṣe léré tẹ́lẹ̀ ni?
Ṣé ìwà ní wọlé sùn ni?
Ilé ibo nílé rẹ?
Nílé mi.
Wọlé kí n mọ̀ wọ́.
Àjíkẹ́, nílé mi.
A ní ọ wọlé kí n mọ̀ wọ́. Sọ̀rọ̀ pé mò ń bọ́ sí ẹni.
Àjíkẹ́.
Wọn mọ̀ sí ọmọkùnrin yìí, ọmọ ló pe èèyàn lọ́rùn.
Àjíkẹ́.
Ọmọ ló pe èèyàn lọ́rùn.
Ìgbà wo ló wá bẹ̀rẹ̀
Ó ní bí ọmọ mọ̀ ni. Ìmọ̀ bọ́ sí ẹ.
Ẹ mú sọ fún ọ pé kọ́ ní sùúrù.
N ò ṣe lérè.
Àwọn bàbá mi ò gbọ́mọ wa wá.
Ìmọ̀ ṣe nǹkan tí ọ̀dà fún ọ.
Àjíkẹ́, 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 Àjíkẹ́. Ọ̀dà. Ìjọba fi tiẹ̀ kó bá mi.
Araba mi ọkọ̀ yọ.
Àjàdí mi. Ṣàngó ṣé o, ó ṣé o, Ṣàngó ṣé, mo dúpẹ́ o. Tó ò jẹ́ kójú tì mí, tó ò sọ mí dèké. Ọmọ mi. Àjàdí kọ́ ọmọ olókùn ẹ̀sìn fìnùsẹ́po fìnùsẹ́po àfàìfìnùsẹ́po ní bára rẹ̀ ṣàánú akọni ọkùnrin.
Araba ń bí ọkọ̀ yọ o. Má gbà mí lọ́mọ.
Jàkúta.
Bá mi gbé ọmọ mi. Òrìṣà kò lè gbé mi, ṣé mi bí ó ṣe bá mi. Ọmọ mi dá. Ọmọ mi dá. Ọmọ mi dá. Ọmọ mi dá.
Mi lọ́mọ. Bá mi gbé ọmọ mi. Òrìṣà kò lè gbé mi, ṣé mi bí ó ṣe bá mi.
Elédùà mo ṣeun, mo dúpẹ́, mo tún fojú rọ́kọ̀ mi o.
Èmi mo sọ fún ọ pé bó bá ilé jẹ́ pé ọmọ Olúkòso làjàdí yóò padà wà nílé. Mo sọ fún ọ, wo àwọn òòṣà ti fọmọ wa lórúkọ.
Wọ́n tún fún un lórúkọ.
Bẹ́ẹ̀ni.
Orúkọ kí ni?
Jàkúta ni.
Orúkọ wọn náà wọ́n tún sọ.
Bẹ́ẹ̀ni, orúkọ tá a sì mọ tẹ̀ wọ́n lórí nù.
Ń gbọ́, Jákúta ọkọ mi.
Òun nù.
Ẹ pẹ̀lẹ́. Ìran Ṣàngó. Èmi tiẹ̀ ti ní bí n bá ti rọmọ mi lálẹ́, bí n bá ilé wọlé sùn lóòrọ̀ ọ̀la báyìí, bí ilẹ̀ ṣe mọ́ fẹ́rẹ̀ báyìí nípalẹ̀mọ́ ẹrù mi tí ń gbalẹ̀ bàbá fà lọ.
Ó sì wà lẹ́nu ọ̀rọ̀ fàì. Ṣé kìí ṣe pé o ti máa fọ́ fún fa?
Bí n bá fọ́ ńkọ́?
O ti fẹ́ máa gbé fámu.
Mo gbé mu nù.
O fẹ́ máa láfá.
Mo lánu. Ẹyin. Ẹ kí ló tún kù lára rẹ? Kò ságbá, kò sí nǹkan kan. Ńgbà ìgbọ́mọ lọ tẹ́lẹ̀ gbọ́mọ bọ̀ wá. Èyí sì lọ bá fá tó lè dọ́mọ mi padà tó sì mọ̀ pé èmi o, ojú kan làdá mi ni wọn èsè báyìí, wọn èsè báyìí, bí wọ́n wí fún ọ. Ẹbí wọ lọ gbọ́, ṣebí wọ lọkàn rẹ ń pín sí méjì.
Ọ̀dà kò sí ìyọnu, àmọ́ ohun tèmi mọ̀ ni pé kò síbi tó ń lọ.
N ò lè wí o.
Kò síbi tó ń lọ.
Oorun tí ń bá sùn lálẹ́ yìí ni ó jẹ́ mọ̀ bóyá ibi tí ń lọ wà àbí ibi tí ń lọ ò sí.
Ibi tó wà ti bá mi nù. Torí ìṣe tí ń ṣe ọ́ lálẹ́ yìí ń gbọ́ jìgìjìgì. Ẹ̀yìn ṣe ẹ́ ní ṣekúṣe tó yẹ pé ẹsẹ̀ ọ̀tún rẹ ọ̀ ní lè gbé débi pọ́ gbé tó sì.
Kì í ṣe ṣíṣe tó ń ṣe tí mo fi bíi tí mo bíi ni ṣé yóò wá ju bá ń lọ náà? Ẹ mo ti mọ gbogbo bí tágbára rẹ pín sí. Ẹyin mélòó jérò rẹ lè ṣe?
Ọmọkùnrin ni mí.
Ọkùnrin dà.
Torí ìtí ń fi hàn lálẹ́ yìí lójú tàtẹ̀wá lọ.
N ò lè wí ohun ọmọ.
Ẹ lè wí kí ni ẹ̀yà mọ̀ lọ wájú mi kí n mọ̀ wọ́. Wò ó, sọrí bó ṣe ń lọ òun kọ́ ọ lọ gbáradì fún mi ni. Torí ìṣe tí ń ṣe ọ́ lálẹ́ yìí. Ṣàngó Olúkòso, àyàrá ná, bàbá mi, mo gbé fún ọ. Bàbá mi, mo gbé fún ọ. Àjíkẹ́ aya mi.
Ìfẹ́ mi o.
Níbo ló wà o?
Ṣé kí n kí ẹ?
Ní orí kí ẹ.
Ṣé o máa wálé?
Igi lẹ́yìn ọgbà mi dà o.
Ẹni bí ọkàn mi dà o.
Lówó ogun ọ̀fẹ́ o.
Àfẹni kíkú ọ̀pá.
Àbẹ́ tí ó ṣòfò dànù, ó tọwọ́ rẹ̀ láìpẹ́ jígí. Ikú pa wọ́n.
Kí a ló dé rí? Irú ìsákọ́lẹ̀ wo lẹ gbé wá fún mi? Ẹ dáhùn. Tẹ́ ẹ gbé wá fún mi bí oúnjẹ ajá. Tẹ́ ẹ sì mọ̀ pé mi náà lówó mo lẹ́sìn lẹ́ẹ̀kan. Ẹ ti ṣe kílẹ̀ rò débẹ̀.
Jagunmólú, fi èdè nù, fi èdè nù, kó o fi èdè gbogbo ara. Jagunmólú, mo mọ ohun tó yẹ ọ́. Ó yẹ kí wọn náà lè jẹ́rìí mi. Ó yẹ kó o lè jẹ́rìí mi. Àwọn àgbẹ̀ gbogbo orí oko tán rí lọ́dún ni gbogbo rẹ̀ ní Ọ̀yọ́ dáadáa. Bí lè ń já báyìí ni wọ́n mú wá. Àwọn oníṣòwò gan-an wọn ò jèrè pàtàkì. Ìdí rèé Jagunmólú tó fàánù. Mo wá fi ń dá ọ lójú pé ìṣàkọọ́lẹ̀ tí wọ́n kó wá lẹ́yìn eléyìí yóò láàmì laka. Foríjì mi Jagunmólú.
Ẹ ti ń gbégi dùbú ọ̀nà. Ẹ ti sùn, ẹ ti ń nara. Nígbà táwọn ọdẹ yín ń lọ ọ̀gbẹ́ tí wọ́n ń bọ̀ láyọ̀, táwọn àgbẹ̀ yín ń roko tí wọ́n ń délé, tí ò sí nǹkan kan tó dà yín láàmú láàrin ọjà. Ẹ ti wá sùn, ẹ ti sàsùn nara, àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn ẹ̀ṣọ́ mi bí iná bí iná ni wọ́n ń wá o. Ọwọ́ ń wọn wọ́n fẹ́ pààyàn. Àwọn tí mo sì ń tẹrú fún ní wọ́n ṣe ganu kalẹ̀ rèé. Ọba, gbogbo ìlú rẹ̀ yìí ni wọ́n kó lẹ́rú.
Má ṣe bẹ́ẹ̀ Jagunmólú. Jagunmólú ro tàtẹ̀yìn wá. Má ṣe bẹ́ẹ̀ Jagunmólú. Jagunmólú, tàró tàtẹ̀yìn wá.
Yé kí n fẹ́ léyìí ṣe.
Ẹ abẹ́rẹ́, mo mọ̀ rí ọ. Mo mọ̀ páyì léwu lọ́sàn-án. Ó mọ nídìí pàtàkì kan tó fi ní kó yọjú sí kábíyèsí ọba aládé. Tí ò sí.
Bẹ́ẹ̀ ni kábíyèsí. Kábíyèsí, ṣé ẹ mọ̀ pé ohun tó yẹ yín lọ́wọ́ wò?
Ọ̀tẹ̀ tó bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni ohun tó dá yín lẹ́bi. Kódà ohun tó gbà yín nímọ̀ràn.
Bí àwọn onílẹ̀ ṣe ń fi ẹ̀hónú wọn hàn, bẹ́ẹ̀ ni àwọn aráàlú náà ń sọ ohun tó ń kọ́ wọn lóminú sétí gbọ́ mi.
Èmi ti mọ̀, mo ti mọ̀ pọ́n máa ní ohun tó fẹ́ sọ ni. Ẹ kí ni àwọn aráàlú sọ pé mo ṣe o, àti pé kí ni àwọn onílẹ̀ fẹjọ́ mi sùn ọ́ pé mo ṣe?
Òòṣà Jàkúta ni. Bẹ́ẹ̀ ni kábíyèsí, ẹ fún òòṣà Jàkúta ní ẹ̀tọ́ rẹ̀. Bàbá mi ò bínú bó bá yá o, àmọ́ òun ò fẹ́ kí bàbá mi bínú, mo ṣe ní kí n wá ṣàlàyé gbogbo rẹ̀ fún yín báyìí, torí ẹni tó bá mọ àti dájọ́ olùnàgùn, òun náà ló máa ti lọ ẹ o.
Kóró gbá lẹ́nu ẹ pẹ̀lú nǹkan tó sọ. Àbọ̀ rẹ̀ ẹ mú ẹ̀kí ẹran bí ó rẹ̀ ni. Níwájú èmi ọba aládé ló sọ pé ẹni bá ti mọ àti dádé olùnàgùn tó òfin tó ṣe bí òwe sí àwọn kọjá ìyá rẹ̀. Àbọ̀ rẹ̀, àbọ̀ rẹ̀ ń kọjá ìyá rẹ̀.
Kábíyèsí, kábíyèsí, gbogbo bẹ́ẹ̀ ṣe ń fipá gba àwọn ìyàwó níyàwó, gbogbo ẹ̀ ní kàn wá létí, gbogbo ẹ̀ là ń gbọ́. Ẹ wo omi jójú àwọn kan wọn, bẹ́ẹ̀ ló ń kan àwọn bàbá mi lára o. Kó tó di pé yóò jù báyìí lọ, kábíyèsí, ẹ ṣàtúnṣe, ẹ ṣàtúnṣe o. Kí ló tó bí àwọn bàbá mi?
Gbẹ́nu rẹ sọ̀hún. Abọ́ rẹ̀, abọ́ rẹ̀, abọ́ rẹ̀ tí ó ti fẹ́ gun gèrè kọjá ewé, ó ti ń kọjá ìyá ara rẹ̀. Mo rí ó pé mo kà ó lé lẹ́nu rẹ̀. Abọ́ rẹ̀, tó bá jẹ́ wọ́n ló nílùú ni, tó bá jẹ́ pé mi mo nílùú ni, kájọ kẹsẹ̀ kan bọ́ ṣòkòtò níwọ̀ níwọ̀ àbí ọ rí mi wò bí ìran. Abọ́ rẹ̀, abọ́ rẹ̀, abọ́ rẹ̀, ẹ̀gbin gùn.
Kábíyèsí, ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo fẹ́ béèrè ni o pé ṣé ẹ̀yin ni ọba tó ba lé ohun gbogbo ni àbí abọ rẹ̀?
Olórí, àbò wa gbà mí, olórí gbà mí. Irú àbùkù wo leléyìí? Èmi sábọ̀ rẹ̀ nínú ìlú yìí. Irú lòun ò tẹ́rí ó lágbà tó ń dókè mẹ́sì tán pé òun lè gbọ̀n.
Kábíyèsí, àríró eléèrí àfíndẹ́rùbọ lọ́rọ̀ ni o. Ọba sì ń ba lórí ohun gbogbo lèmi gbọ́.
Ọba ba lórí ohun gbogbo, mo ti gbọ́. Aláti ṣe èmi ó má ti ṣe ara ẹ̀. Bó bá jẹ́ abọ́ rẹ̀ ló nílùú ni, tó bá jẹ́ mi mú un nílùú ni, ẹ̀ àjíjọ mọ́.
Jàkúta ọmọ mi, Àjàdí kọ́ fìnísípò ìfìnísípò àfàìfìnísípò ní bára rẹ̀ ṣàánú.
Bẹ́ẹ̀.
Ọmọ mi, ọmọ olókùn ẹ̀sìn, wò lílọ ni mò ń lọ yìí. Ìyá rẹ̀ dọwọ́ rẹ̀, ò sì mọ bó ṣe ṣètọ́jú ìyá rẹ̀ báyìí. Mo jẹ́rìí rẹ o.
Ojú kíní wá ń wò.
Mo bójú mi jẹ́ o.
Ta ni ò wá tọ́jú ta ni? Sóò ní ò dáná fún mi ni àbí mi ní dáná fún?
Kò máa ṣiṣẹ́ tọmọ mi ò lè ṣe.
Bẹ́ẹ̀ náà ni.
Mo jẹ́rìí rẹ o. Ò ní bójú mi jẹ́. Gbogbo nǹkan tí ìyá rẹ bọ́ fẹ́ kọ́ mọ́ bọ́ sí ni o.
Ó ti dáa. Ẹ bá lè mi, ẹ lọ rè, ẹ sì bọ̀ rè. Ìkọ́ ìkọ́bálà.
Ó sì àyà mi.
Ẹ á mọ̀ retí yín.
Ẹ̀yin ọmọ. Ó yá, ẹ já lọ.
Baálé mi.
Tí ó sì.
Baálé mi, ibi tẹ́ ń lọ yìí, ó sì pọn dandan fún yín pé kẹ́ lọ lónìí. Ẹ lè sọ ìrìn àjò yìí dọjọ́ mi.
Rárá o, iṣẹ́ ọba ni.
Ó dà, bóyá kí n kúkú tẹ̀lé yín.
Ó ti iṣẹ́ akọni sí ni, kì í ṣiṣẹ́ obìnrin.
Ó dà, ẹ mọ̀ lọ, ẹ lọ rẹ̀, ẹ bọ̀ rẹ̀.
Àṣẹ.
Ọmọ
Ó yá.
Ọmọ mi dà o.
Kábíyèsí, kábíyèsí. Ẹ wo, èmi ò mọ ohun tí abọ́ rẹ̀ rí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́. Ṣé bẹ́ẹ̀ náà lágbára ẹ̀ wá tó ni?
Ṣé bẹ́ẹ̀ náà lágbára ẹ̀ tó ní Jagunmólú ti fẹ́ da gbogbo ìlú rú? Ṣé rí níbi tá a bá dé yìí, èmi rò pé ká yí ọwọ́ àbọ̀ rẹ̀ báyìí, ká wá kọjú mọ́ Jagunmólú kábíyèsí. Tẹ́ ẹ bá sì fẹ́ gbọ́ tèmi, èmi ò rí nǹkan tó burú o nínú pé ká kó gbogbo ẹ̀tọ́ ìdílé Jákúta ká kó fún Jagunmólú kí ìlú ba lè tùbà kó túṣẹ. Lọ́gbọ́n ọmọdé tèmi lèmi ń sọ o. Tẹ́ ẹ bá wá rò pé nǹkan tó dáa ni ká ṣe, tẹ́ ẹ bá tún rò ní pé nǹkan tó tún dáa náà tún ni.
Kí la wá ṣe sí báyìí?
Ìfẹ́ mi o.
Níbo ló wà o?
Ṣé kí n kí ẹ?
Kó o tètè padà gbé lọ fún ìyá rẹ ni. Kó o sọ fún pé 15 péré tí ń bẹ lọ́wọ́ mi náà mo kó fún un. Bí n bá ti kó fún ọ nísìnyí kó mọ̀. Tá ń gbé ìkọ́. Kò yé mi, wọn mọ. Kéré, tá ń gbé ìkọ́. Àbúrò rẹ̀. Jákúta. Kí sásọ bàbá rẹ̀ nínú ẹ̀jẹ̀. Ẹ́ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Ah! Wọ́n wá gbé kọ́ sẹ́nu ọ̀nà mi. Kí ló rí nu o? Yé! Ọkọ mi o! Yé! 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 Ọkọ mi!
Ó bá ti sọ fún mi ó
Ara ti fún mi o!
Ọkọ mi ò.
Ara fún mi mo rí.
Bá mi wá.
Mo búra.
Ọkọ mi ò.
Mo ti dábọ̀ kíní yìí o. Ah! Yé!
Ìfẹ́ mi o.
Yé! Yé!
Ṣé kí n kí ẹ?
Sórí gbogbo àwọn tó lọ́wọ́ nínú ikú abọ́ rẹ̀ wáyìí, ẹyọ kọ̀ọ̀kan báyìí òun lọ́mọ wọn yọ, ẹyọ kọ̀ọ̀kan ní gbogbo wọn yóò mọ pokùnso.
Mọ̀ lágbára o. Ikú pa babaláwo bí ẹni tí ò ní fá. Ikú pa oníṣègùn bí ẹni tí ò megbò. Ikú tó pa abọ́ rẹ̀, ìtìjú ńlá báyìí òun ló jẹ́ fún Ṣàngó Olúkòso.
Ọ̀ parọ́, ìtìjú ńlá gbáà báyìí òun ló jẹ́. Ṣùgbọ́n jẹ́ n wá sọ nǹkan kan fún ọ. Ṣé wàá rí nǹkan tó wà níbẹ̀ ni pé ìjì tó jà tó gbé pẹ̀kẹ̀tẹ̀ ògì, ṣé o mọ̀ pé ó ń pòwe fóníyẹ̀fun tàwa wípé ká má sàsùn para ni?
Ó mọ̀ lágbára o.
Tí ẹ wò ó, ṣé kí wọ́n tó lè pa odindi àròkọ ikú lọ sí ilé abọ́ rẹ̀, mélòó wá lára títa wa tá àbọ̀ rẹ̀ ká tó ní afẹ́ bọ rẹ̀?
Àfi kélédùà báyìí kó ṣàánú wa, kó lórí òyà dorí rẹ̀ mú ni wo, èmi ń lọ nù o.
Wo jẹ́ ń gbà yín.
Wo aya mi, Olódùà yóò dùn ọ́ nú, yóò sì fọkàn rẹ balẹ̀. Gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ láabi ọ̀hún, Elédùà yóò tú àṣírí wọn síta. Sọ gbọ́. Wo inú kábíyèsí ó dùn. Kábíyèsí ló bẹ lórí ìrònú.
Òun ìjọba Elédùà ó tún ọ ní. Àwọn alálẹ̀ yìí wọ́n sì bá ń dúró tì ọ́. Kábíyèsí sọ fún ìyá Jẹ́kútà. Wọ́n sì ní aṣọ fún ọ ká fi dá ọ lójú. Ntọ́kọ rẹ ò lè ṣe, àwọn ò ṣe é fún ọ. Wọ́n láwọn ò sọkọ, àwọn ò síwájú, àwọn ò sì tún sẹ́yìn. Fọkàn ara rẹ balẹ̀, kò sí nǹkan kan. Ìwọ sá fọkàn balẹ̀.
Sọ́ọ̀rí, gbogbo àwọn ọmọkùnṣèkà lolódùà yóò sì fojú rẹ̀ wọ̀n. Sọgbọ́n, fọkàn rẹ balẹ̀.
Igi lẹ́yìn ọgbà mi dá o.
Ẹni bí ọkàn mi dá o.
Kábíyèsí. Ṣẹ́yìn náà ti wá rí i pé ẹni tí Ọlọ́run ò lè mú kò tí ì dà. Gbogbo sásíbí sásọ̀hún jábí jábọ̀hún abọ́ rẹ̀ ipò ló padà já sí ní.
Ẹ gbogbo ẹ̀tọ́ ẹ̀ tó ń wá kiri tó lóun fẹ́ jẹ yẹn, kó máa lọ jẹ́ lájú ilé ọ̀run.
Olórí, ikú àbọ̀ rẹ̀ yìí pèsè ló ń ṣe mí kàyéfì. Tí n bá ló yé mi rọ mọ pa.
Ẹ máa gbọ́ kábíyèsí. Kábíyèsí, ọba bá lórí ohun gbogbo ni. Bẹ́ẹ̀ ni, ẹni tó bá níbi tá a ti ń jẹ, òun máa díbẹ̀. Àwọn alálẹ̀ aya bá wa ṣe kí ni wọ́n yá pé sọ́hùn. Àwọn alálẹ̀ ló ń gbèjà yín.
Àwọn ọ̀sà bàbá mi ò padà lẹ́yìn mi nù.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, kábíyèsí. Ṣe rí níbi tá a bá dé yìí, ọkọ mi, olówó orí mi.
Mò ń jẹ́ ọ, mò ń jẹ́ ọ.
Èmi wò pé àbọ̀ rẹ̀ kúkú ti bá tiẹ̀ lọ.
Ó ti bá tiẹ̀ lọ tẹ̀fẹ̀tẹ̀fẹ̀ nù.
Ká kúkú lọ gbàṣẹ òòṣà ìdílé wọn. Ká gbé sí ìdílé mi. Ẹ wo kábíyèsí, kódà ká gbé fún ẹni tó máa gbọ́rọ̀ sí wa lẹ́nu. Ẹni tá a bá sọ pé kó gbà bí, ibẹ̀ ló máa gbà. Tá a ní kó jókòó bí, ibẹ̀. Ẹni tó jẹ́ pé tá a bá buyọ̀ sí lẹ́nu, ó máa domi síbẹ̀ ni. Lèmi rò pé ká gbé fún.
Olórí, ṣé kò ní léwu báyìí?
Ewu kẹ̀! Kò léwu o. Kábíyèsí, kò ní ewu ẹyọ kan. Torí ọba balẹ̀ ohun gbogbo ni. Ọba ni ọkọ mi. Ọba tí balẹ̀ gbogbo, kódà èmi fún ara mi, ọba balẹ̀ mi.
Ọba balẹ̀ rí ohun gbogbo. Tó túmọ̀ sí pé ọ̀rọ̀ ẹnu mi àṣẹ ni.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí o, kábíyèsí o. Ẹ dákun, sí òsì tààrùn sí ọba.
Ẹ̀yin ìyá wa, kò sí. Kábíyèsí ní a kí yín, kábíyèsí ní a ṣe yín pẹ̀lẹ́. Àmọ́ kábíyèsí sọ̀rọ̀ o. Ẹ̀yin, wọ́n ní igbá tá a bá gbé, bí ò bá fìdí lélẹ̀ dáadáa máa ń ṣí kúrò ni. Àmù tá a bá fìdí rẹ̀ lélẹ̀ bí ó sì jókòó dáadáa á tún gbé ni. Kábíyèsí ní àṣẹ òòṣà jákúta tí ń bẹ́ lé yín, wọ́n ní ò fìdí lélẹ̀ dáadáa, wọ́n ní a máa ṣe bọ̀ láàfin.
Ó tù o. Rárá o, àṣẹ òòṣà jákúta ò fìdí lẹ̀ ńlé wa. Látayébáyé, ọ̀dọ̀ wa ní ìní mọ́ wà.
Àṣẹ òòṣà jákúta.
Ẹ̀yin.
Ìyá mi, ṣé bó ní àṣẹ òòṣà jákúta ó lẹ́tọ̀ọ́ láti máa gbé nílé wa?
Bẹ́ẹ̀ni.
Èwo wá ní ti kábíyèsí tó rán àwọn olóyè wá láti wá gbàṣẹ òòṣà jákúta? Àbí ṣé kábíyèsí wé joyè àbọ̀ rẹ̀ mọ́ tiwọn ni?
Ẹ wo, èmi ò ráyè gbogbo ẹjọ́ yìí o. Ẹ̀yin, kábíyèsí ti pàṣẹ, àṣẹ sì lọ́ba ń pa, ọba kan ìdábàá, nítorí náà ìyá wa, ẹ̀yà gbé àṣẹ yín fún wa.
Olúwawo, èwo ni wótò wóró? Ọba sì ti pàṣẹ, àṣẹ ń bẹ lọ́wọ́ yín.
O ṣeun jàre. Ẹ̀yin ìyá wa, ẹ wò mí dáadáa o, kábíyèsí ti pàṣẹ o. Ẹ nìṣó, ẹ ṣáájú mi ká lọ gbàṣẹ wọn. Àbẹ́ ìyá àṣẹ ọba padà ni. Ẹ nìṣó, ẹ já lọ. Ẹ wọlé, ẹ wọlé, àbí?
Ó bá ti sọ fún mi ò
Sùúrù bíi bó ọba ti pàṣẹ yóò dà fún yín pẹ̀lẹ́, ọba ti pàṣẹ o.
Bá mi wá.
Ọkàn mi o.
Kábíyèsí,
Ìfẹ́ mi o.
ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún wa nígbà tí bàbá olúwawo wá sílé wa pẹ̀lú akọ́dà ọba láti wá gbé àṣẹ òòṣà ìdílé wa. Kábíyèsí, ọ̀pá àṣẹ ọba tí mo rí lọ́wọ́ mo bọ̀wọ̀ fún o. Bí bẹ́ẹ̀ kọ́, n bá jẹ́ kó yé oyin pé ìpọ̀nrí ajákájá kan ò lọ bá ẹkùn ní bùbá.
Ọmọ gbọ́ o, bàbá ńlá kú bàbá rẹ̀ tó sọrú rẹ̀ sí wa. Ìwọ la jẹ́ àwa lẹ́kùn.
Ayé mọ̀ gbà yín o. Ṣé ẹ mọ̀ páàfin mi lẹ́wà ni? Àwa wí tán, jàkúta àbí kí ni wọ́n ń porúkọ rẹ̀? Ìwọ ń sọ pé ọ̀pá àjẹtán gbé wá, òun nìwọ bọ̀wọ̀ fún. Ẹ̀ngbà tó wá dáàfin mi kábíyèsí, ọ̀wọ̀ ń wá bọ́ sọnù lára rẹ̀ àbí? Ẹ̀gbin gbòòn. Wo bí ìwọ àtìyá rẹ ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ kẹ́ ẹ mọ́ ọgbọ́n mi o. Àṣẹ lọba ń pa, ọba kì í dábàá. Láti èní yìí lọ, ẹ gbọ́ mi dáadáa, láti èní yìí lọ, ipò àbọ̀ rẹ̀ ó bọ́ sọnù nídìílé yìí. Kí ni hà? Kí ni gbẹ̀gbẹ̀?
Tó bá ti tásìkò tí wọ́n fẹ́ lòmíì jẹ, ẹ mọ̀ ọmọ níwọ̀. Kíni? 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 Olóyè, ó yá, gbé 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 ẹ mo kò ní àyè. Ó yá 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 yá, máa mú lọ́dọ̀ yá díẹ̀. Ẹgbẹ́ kò ní àyè, ẹgbẹ́.
Ó bá ti sọ fún mi ó jàre.
Wá gbà mí o, wá gbà mí.
Bá mi wá.
Ọkàn mi o.
Koríko tẹ́rin bá ti tẹ̀, àtẹ̀kù ni. Koríko tẹ́rin bá ti tẹ̀, àtẹ̀kù ni. Koríko tẹ́rin bá ti tẹ̀, àtẹ̀kù ni.
Ó bá ti sọ fún mi ó jàre.
Wá gbà mí o, wá gbà mí.
Bá mi wá.
Àjẹtán ẹ̀yìn orílẹ̀ jáfìlàbú o.
Bẹ́ẹ̀ni.
Orí làgọ́rọ́ fi làrókò.
Bẹ́ẹ̀ni.
Orí rẹ̀ ò ní gbàbọ̀dì.
Àṣẹ.
Bó o ti mú èyí jẹ lónìí, orí rẹ̀ ó gbó.
Àṣẹ.
Orí rẹ̀ ó tọ̀.
Àṣẹ.
Àwọn aráyé yóò máa tẹríba fún ọ.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ni yóò rí o.
Àṣẹ.
Gẹ́gẹ́ bó o ti mọ̀ pé èyí ni orò àṣekágbá jíjẹ abọ́ rẹ̀ jákùtà rẹ̀. Lẹ́yìn òní, o ò tún tẹríba fún ẹ̀dá alààyè mọ́ o. Nítorí náà, tẹrí rẹ̀ bá kó gbàṣẹ náà. Ewọ̀, ewọ̀. Olóyè, irú èyí ò ṣẹlẹ̀ rí o.
Olúwa kàwéfì náà.
Arábà ń bí ọkọ̀ yọ o.
Irú pẹ́ lórí irú lé wó. Egbò pẹ́ lẹ́sẹ̀ ó di jàkùtẹ̀. Ìkòkò pẹ́ nímọ̀lẹ́ ó di bọ́rá. Wò ó, gbọ́ o, àṣekágbá ètùtù rẹ̀ rèé o. Fún oyè abọ́ rẹ̀ jákùtà. Àṣẹ náà sì rèé, bá a bá ti gbé kọ́ ọlọ́run òtún tẹ́lẹ̀ bá fún ẹ̀dá alààyè mọ́ o. Ó yá, tẹ̀rí rẹ̀ bá kó gbẹ̀yìn. Àṣẹ náà ni. Orí rẹ̀ ó gbó, orí rẹ̀ ó tọ́, orí ilẹ̀ jáfi labú. Ọ̀jẹ̀lẹ̀ gbó, bẹ́ẹ̀ ni yóò rí.
Àtọjú bá pàdé, ọjọ́ náà ni ẹwà ojú bàjẹ́.
Ewọ̀, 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 òrùkókó la kóso àwọ̀, ewọ̀. Àti torí kíkọ́ ká kọjá, àìtí tó kíkọ̀ ká gbàgbọ́, ẹnìkan nítorí wèrèwèrè ká bò kọ́. Ọjọ́ tó wúrẹ́ bá bì tẹ̀ ní dìde, ọjọ́ tágùtàn. Olóyè, ẹ tún wò yìí, ẹ wò yìí.
Fi yín òun lẹ̀, kábíyèsí wàjà.
Kábíyèsí wàjà bá wò. Ara wo àtọ̀gbọ́n olùkóso ẹ̀rọ, ẹ̀rọ wò náwó ẹ̀mọ́lẹ̀ o.
Ewé ewé ilé o. Ọ̀rọ̀ nípa adé balẹ̀ akọ mi. Àmọ́ olóní jíjáyé májà àríwá dógún náà tó akúnparọ̀ jẹ́ fẹ̀jẹ̀wẹ̀. Olí ayòdòdó àti sẹ̀jà bòbójú alára àpàjágù. Bọ̀jọ̀bọ̀ balẹ̀ àkóso. Sọ̀kò balẹ̀ àfọ̀rọ̀tò. Arámọ̀lókun bọ́mọlọ. Kókó ń bàrí àròwòrà àjà òkò. Àkọ́bàjáyé onínàṣọ lókun lè kóró àbísókun. Àtẹ̀sámọ̀mọ́ pé kòkó yà. Àgbéyà kó má ṣàna ọkùnrin wọ́wọ́ kúkú owó ń kàkà.
Ẹ̀gbọ́n mi, mo gbọ́ pé àwọn ìlú kàn sí yín nípa bó ṣe máa dá ipò abọ́ rẹ̀ padà sídìílé wa, àmọ́ wọ́n lẹ́ẹ̀ tí ì gbọ́.
Òrìṣàbùnmi, kí ni wọ́n fẹ́ dá padà fún? Ṣé bí wọ́n ti gbà lọ́wọ́ wa? Ẹ jẹ́ kí wọ́n pín fẹ́ni tó bá wù wọ́n.
Ẹ̀gbọ́n mi, ẹ bá má wàá ṣe bẹ́ẹ̀. Ṣẹrẹ́ ni tẹ́lẹ́dùà bá ti jà fún, kò tún yẹ kó nítọ̀hún bínú mọ́. Ẹ̀gbọ́n mi,
Elédùà ti jà fún ìdílé wa. Ṣó tó wá yẹ ká bínú mọ́? Ṣe bọ́ba òun ló ti wàjà yìí? Gbogbo akitiyan ẹ̀ láti fi ìdílé mi jẹ oyè abọrẹ̀, ṣe bóun ló já sí pàbó yìí? Ṣọ́rọ̀ wa ò wá tọ́pẹ́. Ẹ dákun ẹ̀gbọ́n mi, tìlú ní kẹrò.
Òṣàbùnmi.
Tìlú ní kẹrò.
Kí n ro tìlú.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà náà, wọ́n wá àkọ́ṣe sí.
Ẹ̀gbọ́n mi.
Olójú orógbó, ẹlẹ́rẹ̀kẹ́ obì, ẹ wò, gbogbo ìlú ló ń ṣàfẹ́rí yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá wò, gbogbo wa nílùú ìlà nífẹ̀ẹ́ yín pátá.
Bẹ́ẹ̀ni, gbogbo wa la nífẹ̀ẹ́ yín.
Ẹ wo, ẹ ṣeun, mo dúpẹ́. Wọ́n látòní mẹ́ni ò tátànà má nà.
Bẹ́ẹ̀ni bàbá.
Iṣẹ́ àwọn baba ńlá mi sì ni òun sì gbọ́dọ̀ má ṣe. Ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́. Olúrógun bàbá mi, ó ṣeun, mo dúpẹ́, mo rọ́wọ́ rẹ̀.
Àbàbẹ́ àbàbẹ́ lẹ bá ṣe fún Ṣàngó, èmi ṣe Ṣàngó lára dé. Alájà ń pajá rẹ̀ ó ń jẹ́. Èmi tí wọn lọ́jà wọn pè Ṣàngó mi. Iná lójú, iná lẹ́nu, iná lórùlé gbogbo. Ṣàngó ni wọ́n sì wọn ò síkú. Ṣàngó ni wọ́n sì wọn ò sàrùn. Ṣàngó ni wọ́n sì wọn ò sọmọ aráyé, ọmọ aráyé àfojú pété. Ṣàngó.
Òòṣà bàbá mi lẹ́sùn lẹ́sàn kì í ṣe mi. Òòṣà bàbá mi lẹ dáṣọrọ́ kì í ṣe mi. Ẹni bá ti tabọlẹ̀ lọ́rẹ́, òòṣà ló ta lọ́rẹ́. Òòṣà Jákòtó wà gbè yín. Ẹ ní ṣìṣe, ẹ ní ṣìlẹ̀tẹ̀. Gbogbo ohun tẹ́ ẹ bá ń dáwọ́lé báyìí yóò máa dùn fún yín ni. Ẹ wá wò ó, bẹ́ẹ̀ ti ta mí lọ́rẹ́ yìí, ẹ wàá bọ́dí òòṣà Jákòtá nísìn. Ẹ lọ tọrọ tẹ́ ẹ bá fẹ́. Ó dá mi lójú pé inú bàbá mi ó dùn láti sí ìyàlọ́ fún yín. Ó yẹ bọ́ bẹ́ẹ̀. Ẹ̀yin ìwọ, ẹ̀yin bá mi gbá àwọn wọ̀nyí wọlé, kó wá mọ̀ lọ tí ó ṣà.
Ṣé bàbá? Bàbá ń wúre fún yín. Wọ́n ní ẹ pẹ́. Wọ́n ní ẹ gbó. Níwòyí mìíràn, nǹkan ńláńlá tó ju eléyìí lọ lẹ máa tún kó wá. Ó yá, ẹ já lọ.
Ẹ bọ́ di òòṣà Jákòtá ń bẹ̀ wọ́n. Ẹ tọrọ ohun tí ẹ bá ti fẹ́.
Ẹ pẹ́ fún wa o.
Bàbá, a ní ká gbẹ́bùn kékeré wá fún yín.
Ẹ má kó kéré o.
Bàbá mi o, ẹ̀yin ẹ wọ gbogbo ohun tẹ́ béèrè lónìí, àṣẹ ti gùn. Gbogbo ohun tẹ́ bá wá bí pátápátá, àṣẹ ti rọ̀ mọ́, yóò sì rí bẹ́ẹ̀. Ẹ ṣeun, ọjọ́ òní tí yóò máa yẹ yín ní yẹ̀ṣẹ̀. Ẹ̀yin ìlú, ẹ̀yin náà tún mẹ́bùn wá fóòṣà. Ẹ wò ó, kò sẹ́ni dáṣọ róòṣà táṣìírí ẹ̀ ń tú sáyé, àṣírí yóò ní tú. Ẹ wò ó, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn bàbá mi alálẹ̀ wọ́n ní mo dúpẹ́ lọ́wọ́ yín.
Tẹ́sí yìí lónìí yóò túbà, yóò túṣẹ̀ fún yín. Gbogbo bí tẹ́ ẹ bá kọjú sí bá ẹ kọjú sí i. Ẹ olórogún o.
Dákun, bá mi gbé àwọn
Ẹ wò kẹ́yìn ló wá gbé ọbẹ̀ o.
Ṣàngó Olùkóso àgbàdé gbẹngbẹlẹ́kú dàbí òrùn àkìrí káwádò ságìrì làgìrì ọ̀làgìrì kàkà kí fẹ́ dúbọ̀ etí iná là á pẹ́ láyé ògidì iná ń bẹ lọ́dọ̀ ọkọ mi lọ́rùn.
Àmọ́ olóní tí ń jáyé májà àríwá dogun náà tó akúnparọ́njẹ́ fẹ̀jẹ̀wẹ̀.
Ó dá mi lójú pé wà lọ́dọ̀ ìyá mi.
Olí ayòdòdó àti sẹ́jà bòbó tú alára àpàjágù.
Ìyá àgbà.
Ah, àlejò ńlá Lúkọ̀sì.
Ìyá wa.
Ṣé ò sí o tí mo rí yín?
Ìyá wa, kó má bàa sí náà ni. Ẹ kú ọjọ́ mẹ́ta, ṣàlàáfíà ni mo bá yín.
A dúpẹ́.
Ìyá wa, ṣé ẹ rẹ́ ń tẹ̀ ń wò yìí? Ọmọọba Bísóyè ni. Ìkan nínú àwọn ọmọọba àná ni. Bẹ́ẹ̀ ṣe ń wò yìí, ọmọdé tó mọwọ́ wẹ̀ ni o. Ẹ̀yin àgbà ló dẹ̀ sọ pé ọmọdé tó bá mọwọ́ wẹ̀, òun láti bá àgbà jẹun.
Bẹ́ẹ̀.
Nítorí ẹ̀ ni mo ṣe mú wá síwájú ẹ̀yin àgbà.
Lúkòsì.
Ìyá wa.
Tí mo bá ní gbogbo ohun tí ẹ sọ kò yé mi, irọ́ mò ń pa o. Àti tẹ́ ẹ sọ àti tẹ́ ẹ sọ, gbogbo rẹ̀ ló yé mi. Àmọ́ ẹ má gbàgbé nǹkan kan, wípé kábíyèsí ọba wa àná, òun ló pàdé Ọ̀rẹ́dà nígbà náà. Àmọ́ báyìí ohun gbogbo ti padà bọ̀ sípò o. Bẹ́ẹ̀ ni tí ẹ sì mọ̀.
Ìyá wa, kẹ̀pẹ́, gbogbo ohun tẹ́ ẹ sọ pátá ni ò yé mi o. Àmọ́ gẹ́gẹ́ bí Lúkòsì ṣe sọ pé ọmọ tó mọwọ́ wẹ̀ ni mí, mo sì ń bá àwọn àgbà jẹun. Ìyá wa, ohun gbogbo ohunkóhun tó bá máa ná mi láti dé àpèrè àwọn bàbá mi yìí ni mo ṣe tán láti ná.
Ọmọọba.
Ìyá wa.
Lúkòsì, gbogbo tẹ́ wí náà ló dáa. Àmọ́ ẹ má gbàgbé wípé ẹni mojú Ògún nípa bìnírè o. Òòṣà Ajákúta nìkan ló lè fi ọmọ oyè sí orí àpèrè bàbá rẹ̀ tí ìwọ Lúkòsì sì mọ̀. Ẹ wò mí wò, bí n bá gbowó lọ́wọ́ yín ní èjẹka ni. Ẹ wò, èmi ò sí nídìí ìbàjẹ́ o. Ire o.
Ìyá wa.
Lúkòsì.
Ọmọọba Bísóyè.
Ọ̀tọ̀ lóhun tẹ́ sọ fún mi, ìyá wọlé lọ.
Fọkàn rẹ balẹ̀.
Kí n fọkàn balẹ̀.
Bẹ́ẹ̀ ni, fọkàn rẹ balẹ̀.
Nǹkan tẹ́ sọ fún mi nígbà tá à ń bọ̀ ha yìí, ó yàtọ̀ sí ohun tá a bá ń bí.
A ní kó fọkàn rẹ balẹ̀, tiwa náà yìí máa gbọ́.
Tiwa ló máa gbọ́ bí bó o. Ká tó dé bí ẹ fọkàn mi balẹ̀ débi ni.
Já máa lọ, tiwa náà máa ṣe. Kò sí bóyá máa jẹ́, tiwa náà máa gbọ́.
Kò gbúdọ̀ bọ́ lọ́wọ́ mi o.
Ìṣe ló dá mi lójú, kò ní bọ́ lọ́wọ́ rẹ. Kò lè bọ́ lọ́wọ́ rẹ, fọkàn rẹ balẹ̀. A ní kó fọkàn rẹ balẹ̀. Ó yá, fọkàn rẹ balẹ̀.
Lúkòsì.
Jákúta, mo kí ọ, mo yìn ọ́, ẹ kú ìdílé mú, ẹ kú ìfọmọnìyàn ṣe. Ṣé o rárákùnrin tó ń wò ń jókòó òun? Àbísóyè lórúkọ rẹ̀. Ọ̀kan nínú àwọn ọmọ ọba àná sì ni. Ṣé o wá rí gbogbo ètò tí gbogbo àwọn tó fẹ́ jọba pátá ń ṣe, òun ló sì ti ṣe. Torí ẹ̀ la ṣe mú wá fún ọ.
Kó o sì máa wo ọmọ tó mọwọ́ wẹ̀ ni o. Jákúta, mo fẹ́ kó o mú lọ́mọ, kóun náà sì mú ọ bàbá.
Bàbá Jákúta, gẹ́gẹ́ bí Lúkòsì ṣe sọ, ọmọ tó mọwọ́ wẹ̀ ni mí, ó sì wù èmi náà kí n máa bá àwọn àgbà jẹun. Bàbá, àpèrè àwọn bàbá mi tí mò ń wò yìí, ó mú mi lẹ́mìí gidi gan ni o. Ohun gbogbo tó bá gbà mo ṣe tán àti fún láti débẹ̀.
Jákútà o, olókòso àyàrá iná, bàbá mi àkàtà yẹ̀rìyẹ̀rì. Àbísóyè.
Bàbá.
Ìyálóde.
Jákúta mò ń jẹ́.
Òsèlú.
Kò sì mò ń jẹ́.
Mo ṣe bẹ́yìn náà mọ̀ pé àwọn òòṣà bàbá mi ní máa ń fèèyàn jẹba, kì í ṣe mi.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́ ti ṣe bí wọ́n ti ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá fẹ́ kó rí bí ó ti rí.
Bẹ́ẹ̀ni bàbá.
Ẹ wá Fèmí náà láàyè. Ẹ jẹ́ ń bá àwọn onílẹ̀ sọ̀rọ̀. Ohun táwọn onílẹ̀ bá ti sọ, bó bá jọ rí ẹ̀ náà ló já mọ́, kí mi ló tún wá kù, kí là ń dúró ṣe.
Ọmọ bàbá Bísóyè, ṣèbí mo wú fún ọ. Mo ní kò sí nǹkan tá a bá dọ́dọ̀ Jákúta tí ò ní ṣe.
Bàbá mojú bọ̀ àwọn.
Má yọra rẹ lẹ́nu.
A ní kò fọkàn rẹ balẹ̀. Ṣé o gbọ́
Fọkàn balẹ̀.
Fọkàn rẹ balẹ̀. Ó ti ṣeé ṣe.
Ó ti ṣeé ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ó ti ṣeé ṣe.
Bàbá, bàbá, ẹ ṣe wọn.
Ọba lọ́la. Mo sọ bẹ́ẹ̀.
Bó o bá ti dọ̀bà tán, bá sì mọ̀ dira wa mú káàkiri ìlú. Ó wàá ṣe kì í ṣe tó dọ̀bà tán tó wà mọ́ ní ìmọ̀ ọ̀daràn o.
Mi ò lè ṣe é ṣe. Ó mọ̀ fúnra rẹ pé ìfẹ́ rẹ jí mi lórí. Mi ò lè fọ̀rọ̀ rẹ ṣeré.
Àbísóyè.
Arẹwà.
Ọkọ mi.
Olólùfẹ́ mi.
Olówó orí mi.
Èmi ló ń ké sí.
Ọba lọ́la. Kábíyèsí ọkọ olórí Àwẹ̀ní láàfin.
Èmi nù. Olólùfẹ́ mi Àwẹ̀ní. Torí bàbá ní í ṣe tí mo di adé, tí mo di ọba ìlú yìí, mo fẹ́ kó fọkàn rẹ balẹ̀. Ìwọ ló máa jẹ́ olórí láàfin mi. Ìwọ ló máa jẹ́ aya mi.
Ọkọ mi, orí ti bá ọ sínú ọ.
Lóòótọ́.
Ṣé bá dé mò ń wò lórí rẹ̀? Ìdìgbà ìlẹ̀kẹ̀ ló ń bẹ lọ́rùn rẹ̀ yìí. Mọ́sàáyàn, aṣọ ọba tí ń tanná yanrin yanrin. Ṣé bóun ló wà lára rẹ̀ yìí? N ò rí ọ bí Abísóyè mọ́.
Lóòótọ́.
Ó ti di kábíyèsí. Ṣé wo rí i pé àtìrìn mi àti ṣe sí mi nínú ìlú yìí ó ti yàtọ̀ torí mo ti dolórí láàfin.
Ó ti ń rìn dáyà Àdúrà mi bí mo ṣe gbà lẹ́ẹ̀kan, mo nígbàgbọ́ pé Elédùà ti gbọ́. Lóòótọ́, ọrùn ní mọbi tó ń gbórí rè. Àmọ́ mo ṣèlérí fún ọ, tí n bá lè dé ipò ọba, ó mọ bí mo ṣe nífẹ̀ẹ́ rẹ sí. Mo mọ̀ pé mi lè fọ̀rọ̀ rẹ ṣeré.
Bẹ́ẹ̀ni.
Ìwọ ló máa jẹ́ olórí láàfin mi lẹ́ẹ̀kan sí.
Mo tiẹ̀ ti dolórí. Kábíyèsí o. Kábíyèsí.
Ó ti ń kí mi kí ọba nù.
Bẹ́ẹ̀ni, kábíyèsí
Kí mi dáadáa, kí mi dáadáa.
Ebe nkóbá kò so ṣàbò. Ewé ewé ìmẹ̀rẹ̀ o. Ọ̀rọ̀ nígbà adé balẹ̀ akọ mi. Àmọ́ olóní jíjáyé májà àríwá dógún náà tó akúnparọ́ jẹ́ fẹ̀jẹ̀wẹ̀.
Ó yá, ó yá, ó yá. Bàbá ń dúró dè wá gbàgede.
Olí ayòdòdó àti sẹ́jà bòbó tú
Ó yá, ẹ ṣe kíá, ẹ ṣe kíá, ẹ ṣe kíá, ẹ ṣe kíá.
Bọ̀jọ̀bọ̀ balẹ̀ àkóso sọ̀nkó balẹ̀ àfọ̀rọ̀tò arámọ̀lókun bọ́mọ lọ kókó ń bàrí àròbóra jà òkú. Àkóbàjáyé onínà so lókun ní gbòòrò àbísókun. Àtẹ̀sámọ̀mọ́ bẹ́ kókó yá.
Ìwọ máa lọ sójú ogun. Kẹ́ ẹ tó dọ̀hún máa pọ́n yín lára.
Ẹ dákun, ẹ dákun bàbá. Ẹ má bínú, ẹ má bínú. Àkíyèsí lásán ni o. Mo ṣàkíyèsí pé tẹ́ ẹ bá ti rí Òrìṣàbùnmi, tójú ẹ̀yin méjèèjì bá ti kanra, gbogbo ojú yín, gbogbo ara yín, gbogbo ẹ̀ ní wàá yàtọ̀. Ẹ má gbàgbé pé àbúrò ọ̀gá wa òun lárábìnrin jẹ́ o. Owó sì nìkan kọ́ ní bojú ọ̀rẹ́ jẹ́. Ṣé ẹrúbìnrin tẹ̀ ń wò ó, obìnrin náà mọ̀ bojú ọ̀rẹ́ jẹ́. Alágbára sì lẹ́yìn méjèèjì. Ibi tẹ́rin méjì bá sì ti jà, koríko bẹ́ẹ̀
Mi ò jẹ ìyá abẹ.
Ọ padà jẹ̀yà abẹ. Òun koríko tí ó jìyà rẹ̀. Sọmọ kan láyé gbé ni.
Rárá bàbá, rárá bàbá. Ní tó bẹ́ẹ̀.
Ọmọ sọ bí máa ṣe lójú ayé mi.
Ní tó bẹ́ẹ̀ bàbá, ní tó bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ní máa lọ, máa lọ.
Bọ́ọ̀bà fẹ́ kú.
Ẹ ṣeun bàbá. Ẹ ṣeun. Ẹ ṣeun.
Òṣàbùnmi, èmi ló dé. Síbẹ̀ ni wọn ní ìmọ̀ lọ́wọ́ rẹ tó ni. Wọ́n wá ń bọ́ ọ sọ̀rọ̀, ọ sì ń yí mi lágbòdà náà. Bí n bá máa kà lé ní èjì ẹ̀ta, yóò ti tó bí òṣùpá 2 tí mo ti ń bọ́ ọ sọ̀rọ̀ ìfẹ́. Ọ sì jẹ́ mi ní o, ọ fún lésì.
Bàbá, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ti mọ̀, ọmọdé sì ni mí, àti pé yìí ní fẹ́ dájà lẹ̀ láàrin ẹ̀yin àtọ̀rẹ́ yín.
Kò lè síjà, Òṣàbùnmi, kò lè síjà. Wò ó, èmi ò wá jí ọ ní sùwà o. Mo fẹ́ kó ẹ tán ni, kí n gbé ọ tán, kí n fi ọ ṣaya lọ́ọ̀dẹ̀ mi. Jẹ́ mi ní o.
Mo ti gbọ́. Ẹ fún mi lásìkò díẹ̀ kí n fi rò.
Àsìkò bíi ti bò ó, àsìkò bíi ti bò ó, ìgbàkúgbà tó ọba máa dúró dáa jẹ́ mọ́ ń dúró dì ọ́.
Padà. Ẹ ṣeun.
Ẹ̀yin, Òṣàbùnmi, bójú bá wá yẹjú, mọ́jú mú ọ yẹ o.
Ìfẹ́ mi ò, níbo ló wà o, ṣé kí n kí ẹ ní orí kí ẹ ṣe ó máa wálé. Igi lẹ́yìn ò bá mi dá o, ẹni bí ó kàn mí dá o. Ìfẹ́ mi ò, níbo ló wà o, ṣé kí n kí ẹ ní orí kí ẹ ṣe ó máa wálé.
Olúwa mi o, olówó orí mi, olúwa mi, olúwa mi, olúwa mi, olúwa mi.
Àwọn onírú omi àlàáfíà ìlú mi.
Àwọn ọmọ ogun jagun mólú ni o, olúwa mi.
Àwọn ọmọ ogun jagun mólú.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti fọ́n sí gbòòrò. Olúwa mi, bí n ti ń bá yín sọ̀rọ̀ yìí, yóò fararọ.
Wọ́n kógun wọ̀lú èmi Jákúta.
Bẹ́ẹ̀ ni bàbá, bẹ́ẹ̀ ni.
Àwọn ọmọ ogun jagun mólú.
Bẹ́ẹ̀ ni. Olúwa.
Ẹ lọ gbáradì, ojú ogun yá.
Ojú ogun yá.
Ṣàngó arúgbó aṣọ bí àrà àjà ọlọ́lá ọkọ mi. Bápá bá ṣọ̀rọ̀ àkìdí bọnú ilé o. Bí Ṣàngó bá ṣọ̀rọ̀ àkìdí gbòdì ọ̀run lọ. Arábà bí àríjì ọ̀tá ṣẹ́gun, àfòjàkadì sọ̀rọ̀ ẹ̀dí sílẹ̀. Ṣàngó.
Ewé ewé ìmẹ̀rẹ̀ o. Àmọ́ olóní jíjáyé májà àríwá dógún náà tó àtúnparọ̀ jẹ́ fẹ̀jẹ̀wẹ̀. Olí ayòdòdó
Olówó orí mi dé o. Jákúta, ó yá gbéra ńlẹ̀ kó dìde wá ṣe báwọn bàbá rẹ̀ ṣe ń ṣe. Ẹnìkan ìgbéra wọn lórí lọ́wọ́ bí. Ẹnìkan ìfọ̀rọ̀ kí sábà kìtì. Eégún bá ṣe eré, eégún bá ṣe bí àfọwọ́ balẹ̀ jí ní. Jákúta, ó yá wá ṣe báwọn bàbá rẹ̀ ti ń ṣe. Olówó orí mi dé o.
Ẹ ní kúre. Ẹ ní kúre.
Ẹ wá!
Ọ̀dà. Ajẹ́rú nílùú yín o. Ara ń bí mi ti kanra ti kanra.
Tẹ́ bá rí wọn kẹ́.
Mo fẹ́ kẹ́ ẹ fẹ̀jẹ̀ wẹ̀. Wọ́n ti rán wọn ṣe dé tòrútòrú.
Ẹ jẹ́ á lọ, ẹ jẹ́ á lọ.
Á dá fún ọ.
Máṣáná ọkùnrin wọ́n wá kúkú owó ń kàkà.
Arúbíẹ̀fín.
Ọdún ara dúkìá yóò. Iná bójú iná lánàá àkàdá yẹ́rìyẹ́rì. Ọ̀bẹ ní kájà fọwọ́gún gbogbo lé lójú o. Ṣé bẹ́ẹ̀ sí iná náà ń dá láyé? Mo lè sí iná náà ń dá láyé. Iná ń bẹ lọ́dọ̀ ọkọ mi èlónú. Àìrà ọmọ wẹ́lẹ́rẹ́ òun lé o.
Arúbíẹ̀fín.
Àwọn jagun wọn lọ aláṣejù, àwọn tẹ̀ wọ́n o, àwọn tẹ̀ wọ́n o, àwọn tẹ̀ wọ́n o, àwọn jagun wọn lọ aláṣejù, àwọn tẹ̀ wọ́n o, àwọn tẹ̀ wọ́n o, àwọn tẹ̀ wọ́n o, àwọn jagun wọn lọ aláṣejù, àwọn tẹ̀ wọ́n o, àwọn tẹ̀ wọ́n o, àwọn tẹ̀ wọ́n o, àwọn jagun wọn lọ aláṣejù, àwọn tẹ̀ wọ́n o, àwọn tẹ̀ wọ́n o, àwọn tẹ̀ wọ́n o, àwọn jagun wọn lọ aláṣejù, àwọn tẹ̀ wọ́n o, àwọn tẹ̀ wọ́n o, àwọn jagun wọn lọ aláṣejù, àwọn tẹ̀ wọ́n o, àwọn tẹ̀ wọ́n o, àwọn tẹ̀ wọ́n o, àwọn jagun wọn lọ aláṣejù, àwọn tẹ̀ wọ́n o, àwọn tẹ̀ wọ́n o, àwọn tẹ̀ wọ́n o, àwọn jagun wọn lọ aláṣejù, àwọn tẹ̀ wọ́n o.
Ẹ̀yin ẹ ti sìrìn láyé yín, ẹ ti sìlú wọ̀, àyà máa kò yín o. Ẹ wọnú ìlú yìí wá, ẹ ní bàbá yín kan Olúọdẹ, òun ní balógun. Mo kú jẹ́rìí bàbá mi Jákúta kò gbọ́ kankan jákòjé.
Ṣé rí orí yín ti burú o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni wọ́n mọ̀.
Ayé yín sì ti bàjẹ́. Àìmọ̀ṣẹ́ kan ọmọ ogun yín ló jẹ́ kẹ́ ẹ tẹ orí bomi gbóná.
Bẹ́ẹ̀ni, ẹ wá tẹ́tí yín kẹ́ mọ́ gbọ́ mi o. Ẹ ṣèrè lásán o, ẹ ti sìyàn o. Ṣé tó ọ̀gá wa Jákúta ó tó dé, ẹ ó ṣẹrú kó tó fi yín ṣòfò.
Tí kì í bá ṣe pé àwa lákọ, omi ò bá ti tẹ̀yìn ọwọ́ lẹ́nu kẹ.
Ẹ dákun, kí kì í ṣe báyìí ṣe bá àwa náà. Jagunmólú ló pàṣẹ fún wa. Ṣé ẹ sì mọ̀ pé àṣẹ tí bàbá wa bá ti pa, dandan ni káwọn ó tẹ̀lé. Ọmọ ogun lásán làwọn, ẹ dákun.
Bàbá rẹ wo, ọmọ ogun lásán lẹ́yìn. Kí wá làwa?
Olúwa mi, ẹ ò ẹ̀yin lọmọ ogun, ọmọdé lásán làwà. Àti pé ẹ̀tọ́ tí kábíyèsí àná máa ń fún ọ̀gá wa Jagunmólú tí ò mú wá ló jẹ́ kí ọ̀gá wa Jagunmólú pé ká máa bọ̀ ní láti wá kókò jà lóyún. Ẹ dákun, ẹ ṣàánú wa torí Ọlọ́run, olúwa mi.
Kábíyèsí àná máa ń kẹ́tọ̀ọ́ lọ fún Jagunmólú. Bẹ́ẹ̀ ó sì kọ̀, kò kẹ́tọ̀ọ́ tó tọ́ sóòṣà Jákúta wá fún. Ẹ̀yin ọmọ ogun o. Bàbá wa Jákúta ni ẹ mọ̀ kó wọn bọ̀.
Ọ̀dà.
Ẹni dé.
Ìyá Fúnlọ́lá, abẹ́ máa rí ọpẹ́lọpẹ́ Elédùmarè tó fi Jákúta ta lọ ẹnu ìlú yìí.
Àfi ká ṣáà máa dúpẹ́ lọ́wọ́ èjìká tó jẹ́ ká ṣe ó bọ́ lọ́rùn wa.
Tí kò wá ti Jákúta ni omi ò bá ti tẹ̀yìn ògbìn wa lẹ́nu.
Bẹ́ẹ̀ ni, èyí ló mú wọn sọ̀rọ̀ àwọn àgbà tó sọ pé ọmọ tẹ́yà bá bí ẹ̀yà ni jọ, àfi bí bàbá wa kan ni Ṣàngó Olúkòso.
Jákúta sákìfẹ́ o, Elédùmarè ó ṣe o.
Ẹ wo
Jákúta òun ní màá bọ̀.
Àṣeyìn lámọ̀ sí láàrin ìlú wa.
Irú agbára wo ló wà ní ọwọ́ arákùnrin? Èyí owó kò ní gbà, èyí ọ̀rọ̀ kò ní sọ púpọ̀. Bẹ́ẹ̀ sì ni gbogbo akitiyan bàbá mi láti gbé ipò abọ́ rẹ̀ kúrò nínú ìdílé wọn, pàbó ló ń já sí. Mo ò lérò pé arákùnrin yìí fẹ́ràn mi rárá o. Ṣé màá lè rí ipò ọba yìí dé báyìí?
Kò fẹ́ràn rẹ̀.
Bẹ́ẹ̀ ni, kò fẹ́ràn mi.
Ṣé kìí ṣe pé nǹkan dà yín pọ̀?
Nǹkan dà wá pọ̀. Ó tì, nǹkan kan ò dà wá pọ̀.
Ṣé kìí sì ṣe pé ìwọ àti ẹjọ́ ń fa ọ̀rọ̀ obìnrin tó wá di fàǹfà, tó lóògùn ń fà, tó lóògùn ń fà, tálágbára sì ń fà, tá a wá ń wo ẹni tí ò já mọ́ lọ?
Lémi. Àwẹ̀lé. Bá fa nǹkan. Mi bá fa nǹkan kan.
Láì solúfà ìsìdọ́fà rí.
Ẹ bó bá wà rí bẹ́ẹ̀, èmi ò bá gbà ọ́ yànjú pé kọ́ ọ lè yọjú sí i, kọ́ ọ bá a ní gbólóhùn, kọ́ ọ tù ú, kọ́ ọ rọ̀ ọ́, kọ́ ọ pẹ̀tù sí inú. Ṣebémi rẹ̀ mọ̀ pé àgbò funfun àtàmàlà òun ló ń jẹ́ Ṣàngó.
Wo má jẹ́ ń tàn ọ́, olúwẹ́kù rẹ̀ lágídí, kò ní gbọ́, bẹ́ẹ̀ sì ni kò ní gbà. Wo bẹ́rù bá kọ òkè tó kọ ilẹ̀, ó níbi tá a gbé ka wọ́ fílẹ̀.
Àbísóyè, àìlérí mọ́ Ṣàngó lẹ́yìn káramọ́ bá a sán pani lójijì.
Bó tilẹ̀ jẹ́ pé ẹ̀yin mẹ́ta ló yẹ kẹ́ wà níbí, àmọ́ ẹ̀yin méjì lẹ̀ ń bẹ níbí.
Bẹ́ẹ̀ ni bàbá, òye kọ́ mi ò sí nítòsí ni. Bó bá bá wa bá ká tó ṣe tán, bí ó sì bá wa, a ó jíṣẹ́ fún un.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, ìlú ló rán wa sí yín o. Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé a nílò ọmọọba lórí ìtẹ́ bàbá rẹ̀. Ní báyìí, àwa ìlú a ti parapọ̀, a ti mú Abísóyè. A dẹ̀ fẹ́ kí gbogbo yín kí ẹ fọwọ́ tì lẹ́yìn gẹ́gẹ́ bí ikán ṣe ń mọlé.
Tígba láàmú ń fọwọ́ mọ̀gìrì.
Bẹ́ẹ̀ni.
Àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí. Igba ọwọ́ báyìí òun la fi ń sọ̀yà. Ṣé o rí, gbogbo ìlú ló mú ọmọ ọba Abísóyè gẹ́gẹ́ bí ọba tó kàn.
Bẹ́ẹ̀ni.
Mo wá fẹ́ kẹ́ ẹ bá mi gbárùkù tì í. Ẹ má jẹ́ kó ṣòun nìkan. Àwọn alálẹ̀lẹ̀ yà á dúró tì yín.
Àṣẹ.
Kò ní bàjẹ́ fún yín.
Àṣẹ.
Á ṣeé ṣe fún yín.
Àṣẹ.
Ilé ò ní gbóná mọ́ yín.
Àṣẹ.
Ọ̀dẹ̀dẹ̀ yín á tutù.
Àṣẹ.
Ṣé rí, lẹ́yìn tí a bá ṣètò yèyí tán, mìnì mìnì báyìí ló máa dẹ̀yìn.
Àṣẹ.
Láṣẹ Èdùmàrè, ó máa ṣeé ṣe fún gbogbo yín.
Àṣẹ.
Ẹ̀yin ọmọ, ṣe rí ohun gbogbo tẹrí lẹ̀ yìí pẹ̀lẹ́ràn yìí, ọ̀dọ̀ Jàkúta ló ń lọ. Àfírà. Ẹ má pẹ́ o.
Ọkọ mi, olówó orí mi, tí ìwọ náà ti wá rí i pé ká wí fún ni ká gbọ́, òun láwo wọn lé alára, ká sọ̀rọ̀ fún ni ká gbà, òun níyì omi èèyàn.
Olólùfẹ́ mi, èmi ló ń ké sí.
Ìwọ náà wá rí báyìí, a ti sọ̀kò sórùlé, dandan ni ká gbóhùn onílé.
Tọ́ni ká gbóhùn onílé.
Bóun bá ti wá ń jẹ àgbo funfun, bẹ́ẹ̀ làwọn mọ̀ jọba.
Àjọba. Olólùfẹ́ mi, àsóòótọ́ ni òwe àwọn àgbà tó ní wípé ká fọgbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n, òun ni òun já pé àgbà ń wèrè. Èmi tí mo mú ọ gẹ́gẹ́ bí ẹnì kejì mi, gẹ́gẹ́ bí olólùfẹ́ mi, mo kú mọ ohun tí mò ń ṣe. Ọgbọ́n orí rẹ̀ náà ni.
O ṣeun.
Àmọ́ o, mo fẹ́ kó o ní lẹ́yìn ọkàn rẹ wípé ìnáwó méjèèjì tí à ń wò níwájú wa yìí, ó ti di ṣíṣe.
Ti di ṣíṣe.
Àti ìgbéyàwó wa àti ìwúyè, ohun gbogbo tá a máa lò pátápátá ni mo ṣètò sílẹ̀. Ayé gbọ̀rún mọ̀. Wọ́n mọ̀ pé ọmọ bàálù kan ń ṣe nǹkan.
Ọba àlù kan ń ṣe nǹkan.
Òótọ́ ni o, òótọ́ ni o. Mo ti dọ́gba nù.
Àtijọba, àtijọba. Ṣé wo mọ̀ pé bóun bá ṣe ń jàgbò funfun, bẹ́ẹ̀ làwọn ọmọ jọba.
Àwọn ń jọba. Ọgbọ́n ìyàwó mi. Olólùfẹ́ mi, ọlọ́gbọ́n pọ̀, ọlọ́gbọ́n pọ̀, ọlọ́gbọ́n pọ̀.
O ṣeun. Àmọ́ nǹkan kan ń bà mí lẹ́rù.
Kí ló tún lè máa bọ̀ ọ́ lẹ́rù?
Ṣé kìí ṣe pé bàbá wa jọba tán, àwọn olóyè tí wọn ò mọ gbogbo làálàá wa, kòókòó wa, tí wọn ò mọ bá a ṣe jìṣẹ́ jìyà ká tó jọba, wọ́n wàá mọ́ kọrin sí ọ létí pé etí kun ò yẹ rí, bàtà ẹsẹ̀ kun ò yẹ ọmọ èèyàn, bàtà ẹsẹ̀ méjì ló yẹ ni.
Àwẹ̀lé. Irú ronú wo rèé?
Ṣé kò tó rò ni?
Má ronú bẹ́ẹ̀. Àtẹnimẹ́ni ò tá tọ̀nà má nà án. Fúnra ara rẹ ó gbọ́ bí mo ṣe nífẹ̀ẹ́ rẹ tó. Ó mọ̀ pé mi ò lè fọ̀rọ̀ rẹ ṣàwàdà. Má ronú bẹ́ẹ̀.
Tèmi tìrẹ ń tòótọ́.
Ìfẹ́ mi o.